G2 Pìlẹ́yàkì èrè àsálàtù sótún ti dé. Àrẹ̀mú afọrin ẹ̀sìn ṣe kìlọ̀ ìwà, afọrin ẹ̀sìn sọ̀rọ̀ ìmọ̀ràn. Ọmọ àríkẹ́ akọrin bí ẹni tó ti mọ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Lọ́ṣàkàfì ì wọ́n mọ̀ ṣàkàfì ì fáwọn káfíìrún. Èrè àsálàtù ọ̀gá ni wá nínú ọ̀làrẹ́. Àrẹ̀mú ká tó má ṣeré kákọ́kọ́ ṣe bá fọlọ́run wọn bá. Òun lọ́ba tó bá jayé alápá kábíkábí òtítì tí maláyà ọba ẹ̀rú jẹjẹ olórí kíkọ́ kìkì tán olórúkọ tí ó ní pẹ̀kun ni. Ẹ̀ pọ́nà ta ló sọ wípé Ọlọ́run ò sí o àlá Ọlọ́run ń bẹ nínú ọ̀la ńlá ẹ̀. Ọba tó tẹ́ ilẹ̀ bí ẹni tẹ́ni, ọba tó ta sọmọ bí ẹni taṣọ, ìwọ nìkan lèmi yóò máa fìyìn fún. Èmi ò ní forí balẹ̀ fún egúngún, èmi ò ní forí balẹ̀ fún òòṣà, èmi ò ní forí balẹ̀ fún ènìyàn ẹlẹ́ran ara, àfiwọ́ ni wọ́n fi yìn mí fún. Àrẹ̀mú mọ̀ ṣàṣà láti fò ń ṣiṣẹ́ ńlá bàbá Fátímọ̀. Àpètà ń dá ẹ̀dá torí ọ̀dàlẹ̀ ayé òun ọ̀run. Allahumma salli ala sayyidina Muhammad al-Fati lima ugli wal atimi lima sabaq nasirul yaki ili akiwal wal ali akakadiri wọ́n mi kì í darí lílí ẹ̀sìn. Ọlọ́run ọba tó láyè ṣàlékún ìkẹ́ àtìgẹ́ fọ́mọ Àmìnà aṣíwájú ẹ̀dá ìbáṣepá ikú láyé ni. Kòkòrò jẹ́ agbádùn òbí gbogbo kàkà káríyọlá ẹlẹ́yin jù àánú ti lọ. Tó bá dọ́jọ́ agbẹ́yìndé àpàdé lápá ọ̀tún Olódùmarè. Àrẹ̀mú mọ́ kí gbogbo àfa pátápátá àti lọ́wọ́n bá kí Muhammadu o. Látòrí Chief Imam ní gbogbo ẹgbẹ́ pátápátá, bàbá wa Sandela Abdulrahman Abiola Chief Imam ní gbogbo ẹgbẹ́ alárọ̀ ọmọ ogun mọ́dẹ́dẹ́ ẹ̀pẹ́ oníkúra ní ẹ̀pẹ́ ẹlẹ́ja tútù. Àrẹ̀mú mọ́ kí kábíyèsí ẹlẹ́pẹ́ ọba Alhaji Muhammadu Sefi Ọlátúnjí Adéwálé olú ẹ̀pẹ́ pátápátá ní ti lẹ́tọ̀kọ orí adé mọ́sífìlà èmi ò jẹ́ rọba fín arábàfin lọ́ba ń pa o. Àrẹ̀mú mọ́ súnmọ́ bá níwọ̀n ẹgbẹ́jẹ́ mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà òun ò jẹ́ rọba fín láéláé. Olú gbogbo ẹ̀pẹ́ pátápátá ní ti lẹ́tọ̀kọ kábíyèsí kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ fọ́n pàwọ́ kẹ́ ẹ fèrègì jóbi o. Ìgbàlẹ̀ a máa lékún àwọn ilé òní fàyà o. Èdùmàrè sátìrámọ́nì ọba tó ṣe yín ńlá síwájú kò ní bá bẹ́ẹ̀ jọ láéláé. Ẹlẹ́pẹ̀ẹ́ máa ṣàmì kó ṣe. Kábíyèsí bẹ́ẹ̀nìyàn bá dára púpọ̀ ayé ariwi. Ọba ọ̀gàngàn tó bá tún búrẹ́ wá ìyẹn gan lógún. Ẹni tó ń ṣe dáadáa títẹ̀ ìwé tàgbà bá ń pọ́nlé. Bákan bá ti ń ṣe èso bẹ́ẹ̀ máa jẹun lọ. Àwọn kan á tó máa pè bọ̀ lọ kí ló ń bá ká. Adéwálé olú ẹ̀pẹ́ màmí kan máa ṣeré lọ. Ọlátúnjì olú ẹ̀pẹ́ màmí kan máa ṣeré lọ. Àwọn tó ń bú wọn lẹ́yìn yóò padà wá túbá. Ẹnu ti gbín wọ́n fi borí ṣọ̀tọ̀ fọ́nbù. Wọ́n dẹ̀ sì máa fẹnu náà wọ́n gbolẹ̀ wọ́n wá jẹ́ntù. Wọ́n sì máa wá báyìí nínú kásù rẹ̀ fún rescue. Orí adé mọ́sífì làfọ́bá wọn jẹ́rọ́ bá fín. Arọ́bàfin lọ bá ń pa. Ṣùgbọ́n sá alágúnmọ́ kọ́ dàrú. Wọn ná sọmọ sábàbù. Bọ́lọ́run bá kó kàdàrà tán. Ènìyàn ló ṣe sábàbí rẹ̀ o.
Alákùnmọ́ kọ́ dàrú wọ́n náà sí mú sábàbù bọ̀lọ́run bá kọ́kọ́ dára sẹ̀ ènìyàn náà ṣe sábàbí rẹ̀ o. Wàkílátù ló ṣe sábàbí tá a fi péjọ síbí lọ́jọ́ yìí ní Aya Karim ọlọ́kọ̀ ìyá oníbọ́ọ̀lì ìyá wa tó filẹ̀ sasọ búra. Àlìmọ́ tún yá ti bàgìtàtà òjijì ní kó máa dé bọ́mọ ádámọ̀ ní kọ̀ọ̀kan. Ìsibírù. Ẹ̀yin èèyàn òrèrè láyé ilé ayé ò mọ̀ látọ̀pin. Ẹ̀yin èèyàn òrèrè láyé sẹ̀ ilé ayé ò mọ̀ látọ̀pin. Ọ̀run kò ṣe bí ọjà nìyàn àbàbá ẹ lọ tá a bá jọ lọ lówùúrọ̀ kàdàrídé lálẹ́ àgbàdá ikú tẹ wòyẹn o gbogbo wa la dá. Ẹ̀yin èèyàn òrèrè láyé yìí ilé ayé ò mọ̀ látọ̀pin. Ọ̀run kò ṣe bí ọjà nìyàn àbàbá ẹ lọ tá a bá jọ lọ lówùúrọ̀ kàdàrídé lálẹ́ àgbàdá ikú tẹ wòyẹn o gbogbo wa la dá. Àrẹ̀mú ọjọ́ ọjọ́ kan làjọ yan ọjọ́ ọjọ́ kan làjàdù. Ọjọ́ ọjọ́ kan làjọ yín ọjọ́ ọjọ́ kan làjàdù. Ṣèbí lọ́jọ́ kan lè dọ́sùn tí ò ní jí sílé ayé mọ́. Wàkílátù ọkú bíbí. Aya Karim ìyá oníbọ̀lì okú bíbí. Ọjọ́ kan la bí ẹ sáyé tó kẹ́wẹ̀wẹ́ tí wọ́n lọ́mọ wo la bí wọ́n lóbìnrin ni Wàkílátù ọkú bíbí ọmọ mọ̀kú bíbí òtúnkù kíkú. Gbogbo ohun ẹ̀dá ń ṣe láyé pátápátá ló ti ṣe láyé yìí. Ó ti bí, ó ti kú, ó ti bímọ, ó ṣe dáadáa láyé. Èdùmàrè sátìrámọ́nì ọba tó pè é sọ́dọ̀ òun kó bá wa kẹ̀ ẹ́ dáadáa. Àlìmọ́ ti yá ti bàgìtàtà. Àrẹ̀mú adé nítorí ọjọ́ kú. Láfi ní ká ṣe dáadáa láyé kó tó dọjọ́ náà. Kò sẹ́ni tí ẹ̀ ní kú, kò sẹ́ni tó kọ bàbá rẹ̀ onídìgbòrò lọ́jọ́ ọjọ́ bá pè é. Ni mo ṣe ní àlìmọ́ ti yá ti bàtà. Òjijì ní kó máa dé bọ́mọ ádámọ̀ ní kọ̀ọ̀kan. Wàkílẹ́dùn mi Karim ìyá oníbọ́ọ̀lì mama Tawakalitu Tomola mama Abdulfatai ọmọ Abdulkarim mi eke Feje. Wàkílẹ́dùn mama Shukura Abdulrahman Shukura mama Azeez ó mọ̀mọ́ kú ọmọ ṣe. Ilẹ̀ ń jẹ̀nìyàn àfúrání Wàkílátù ibi tó ń bá wà ilẹ̀ ń rí ni.
Alájà mi Wàkílà Àyà Abdulkareem. Mo lọ kú bíbí, mo tún lọ kú kíkú. Wàkílà ṣe rere sílẹ̀ o, kó tó fàyè sílẹ̀ lọ. Gbogbo ẹni bá ṣe rere sílẹ̀ o, kó tó fàyè sílẹ̀ lọ o. Gbogbo ọmọ tó bá fi sáyé pátápátá wọ́n á máa ṣọrí ire ni. Wọ́n ò ní pàdé léṣù lọ́nà láéláé. Wàkílátù, ibi tó o bá wà ilẹ̀ rẹ ni alimọ́ tún yá ti bàgìtàtà. Òjijì ní kó ọmọdé bọ́mọ wa dámọ̀ ní kọ̀ọ̀kan. Ikú ti tó ní wàásí fún gbogbo ọmọ ádámọ̀ pátápátá nínú ayé. Àwọn àfáà wọ́n ti ṣe wáàsí fún wa, Chief Imam ní gbogbo ẹgbẹ́ alárọ̀ pátápátá, bàbá ti ṣe wáàsí fún wa, bàbá wa Sàádálà. Ikú ti tó ní wàásí fún gbogbo ọmọ aráyé pátápátá. Ẹni tá a jọ sùn lánàá, tá a jí léwúrọ̀ yìí tí ò jí sínú ayé mọ́, kò lè jẹ mọ́, kò lè mu mọ́, kò lè wọṣọ mọ́. Ṣèbí níṣe ni wọ́n ń wọṣọ fún wọn. Ó tún wá daláṣọ kan ṣoṣo nínú ilé oní àkànwá kílátù o. Ibi tó bá wà ilẹ̀ rẹ ni apá tún Elédùmarè ní kó o dé sí. Bóyọ̀dùn wá tẹ̀mí o mẹ́ẹ̀má mọ́. Bóyọ̀dùn wá tẹ̀mí o. Táwọn kálítù bóyọ̀dùn wá tẹ̀mí o mẹ́ẹ̀mọ́ o. Bóyọ̀dùn wá tẹ̀mí o. Abdulfatai bóyọ̀dùn wá tẹ̀mí o mẹ́ẹ̀má mọ́. Bóyọ̀dùn wá tẹ̀mí o. Ṣukuratu bóyọ̀dùn wá tẹ̀mí o mẹ́ẹ̀mọ́ o. Bóyọ̀dùn wá tẹ̀mí o. Ìgbà tí kú pa Wàkílátù yìí o, ó máa dùn mí yóyò. Bóyọ̀dùn ẹ tọ́ mi o. Alhaji mi Marufdin, Alhaji mi Nurudin. Kébékébé, Nurudin mi kébékébé. Pẹ̀lú Abíọ́dún Apákálé. Bọ́yọ̀dún yín tọ́mi o, mẹ́mọ̀mọ́ o. Bọ́yọ̀dún ẹ tọ́mi o. Apákálé bọ́yọ̀dún ẹ tọ́mi o, mẹ́mọ̀mọ́ o. Bọ́yọ̀dún ẹ tọ́mi o. Ìgbà tí kú pa Wàkílátù yìí o, ó máa dùn mí yéye. Bọ́yọ̀dún ẹ tọ́mi o, mẹ́mọ̀ o. Bọ́yọ̀dún ẹ tọ́mi o. Wàkílà sọ̀rùn àti ikú nírọ̀ ó tì o. Sọ̀rùn àti ikú nírọ̀ Wàkílátù o. Sọ̀rùn àti ikú nírọ̀. Wẹ́ màmá lè fẹ́ ní tẹ́tí kú wẹ́nìyàn tó sùn lọ o. Sọ̀rùn àti ikú nírọ̀ Wàkílátù o. Sọ̀rùn àti ikú nírọ̀ Wàkílà ibi tó bá wà ilẹ̀ rí ni. Àrẹ̀mú Adé, mo kí gbogbo ẹbí pátápátá. Kò sẹ́ni tó ń kí màmá òun ó kú. Ojú là ń rọ́, ọbẹ̀ ò dá lọ́rùn wọn. Bó ṣe wù kárúkú ẹni ó dàgbà tó, a ò ní fẹ́ kí wọ́n jáde láyé. Ìfararora ńkọ́, ìbánidámọ̀ràn, àdúrà ojoojúmọ́ ńkọ́, wípé ọmọ mi kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ ṣàìsàn, kíní kankan ò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ rí láburú. Wàkílà afẹ́ púpọ̀ o, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jù wá lọ ní aya Karim. Ìyá oníbàálì àwọn fẹ́ púpọ̀ o, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn rẹ̀ jù wá lọ ní. A ti ṣàdúrà fún ẹ títí títí tí gbogbo renú sáré pátápátá, ìkẹ́ ìgẹ̀ tó ń bẹ nínú sáré pátápátá lájọ ń tọrọ fún màmá alájà Wákìlá tùmí o, ìyá oníbọ̀ọ̀lì o, màmá táwa kálítù o, màmá Abdulfatai, màmá Shukura, ibi tó ń bá wà ilẹ̀ rẹ̀ ní. Gbogbo ẹbí pátápátá ẹ kú rọjú. Èdùmàrè sátìrámọ́nì ọba bá yín múlẹ́rọ̀.
Bá ṣe pa ikú láyé o, ọba bá Muhammadu, ọba bá Muhammadu, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì, àwa ò bá kàn láyé mọ́. Tàwọ́rẹ́ tàtí Ìsá o, Ìnjílà fún Musa, Sàbúrà ti Dáúdà, Alukurani fún ṣẹlá wákì. Bó bá ṣe pa ikú láyé o, ọba bá Muhammadu, ọba bá Muhammadu, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì, àwa ò bá kàn láyé mọ́. Wàkílá àṣọjá sẹ́mi o, òṣìkà mi yọ̀ o, àṣọjá sẹ́mi, òṣìkà mi yọ̀. Táwa kálítù, àṣọjá sẹ́mi, òṣìkà mi yọ̀ o, àṣọjá sẹ́mi, òṣìkà mi yọ̀, kóṣìkà máa yọ̀, kì í ṣe náà làṣọjá bọ́ sí, òṣìkà máa yọ̀, kì í ṣe náà làṣọ táwa, àṣọjá sẹ́mi, òṣìkà mi yọ̀, àṣọjá sẹ́mi o. Òṣùkà máa yọ̀, kì í ṣe náà làṣọjá bọ́ sí, àṣọjá sọmi, òṣùkà mi yọ̀. Ọjọ́ tí bàbá ẹni bá kú wá lọ́rọ̀ wọn bá mú, bí ìyá ẹni bá rọrùn wá lọ́lọ́ wọn bá mú, ìyá yín ló kú. Táwa kálítù mi pẹ̀lú Abdulfatai pẹ̀lú Ṣukura, gbogbo ọmọ pátápátá ẹ mọ̀mọ́ kú lédè mọ́mọ́ dáadáa, kó mọ̀mọ́ pọ́n mi òkè wújọ́ dògó tó kú. Wá wákì láti mi aya Karim ọlọ́kọ̀ ìyá oníbọ̀ọ̀lì o, ìgbà tó kú gbogbo tàtẹ́ ní pátápátá wọn láṣọ wọn ti bọ́ sínú omi, lèmi ṣe wípé kì í kúkú ṣẹnu iná làṣọ jábọ́ sí aṣọ já sómi, òṣìkà mi yọ̀ o, aṣọ já sómi, òṣìkà mi yọ̀, òṣìkà máa yọ̀, kì í ṣe náà làṣọ jábọ́ sí, òṣìkà máa yọ̀, kì í ṣe náà làṣọ jábọ́ sí, aṣọ já sómi, òṣìkà mi yọ̀, aṣọ já sómi o, òṣìkà mi yọ̀ o, aṣọ já sómi, òṣìkà mi yọ̀, aṣọ já sómi o, chai, aṣọ já sómi, òṣìkà mi yọ̀, òṣìkà máa yọ̀, kì í ṣe náà làṣọ já bọ́ sí, òṣìkà máa yọ̀, kì í ṣe náà làṣọ já bọ́ sí, aṣọ já sómi, òṣìkà táwa bó ṣe máa mọ ẹlòmíì ló kù wo wá kẹ́ ẹ̀yà ìwọ̀n dákẹ́ o. Mọ̀rúf bó ṣe màmá ẹlòmíì ló kù wo wá kẹ́ ẹ̀yà ìwọ̀n dákẹ́ o. Nurudini bó ṣe màmá ẹlòmíì ló kù wo wá kẹ́ ẹ̀yà ìwọ̀n dákẹ́ o. Abíọ́dún bó ṣe màmá ẹlòmíì ló kù wo wá kẹ́ ẹ̀yà ìwọ̀n dákẹ́ o. Mo ti pẹ́ àṣàjá sẹ́mi, ó sì ká mi yọ̀ o, àṣàjá sẹ́mi, ó sì ká mi yọ̀ o. Àṣọjá sẹ́mi o, òṣìkà mi yọ̀ o, àṣọjá sẹ́mi, òṣìkà mi yọ̀, òṣìkà máa yọ̀, kì í ṣe náà làṣọjá bọ́ sí, òṣìkà máa yọ̀, kì í ṣe náà làṣọjá bọ́ sí, àṣọjá sẹ́mi, òṣìkà mi yọ̀, àṣọjá sẹ́mi o.
Alhaji Abdulrahman mi Abdulaziz, chairman Ramax Properties Nigeria Limited tó kárí ayé, òyìnbó tó ń talé tó ń talẹ̀ o. Ó ti ṣe èyí ná, ọmọ ṣe irú ẹ fún ẹ bó bá dàgbà bó bá dògbò tó ń fọ́ pàwọn tó ń fèrèkì jóbi o. Abdulrahman ọkọ Rọfíà, ọkọ Yétúndé, bàbá Islamia Ayọ̀mídé, bàbá Waris Akọ̀rẹ́dẹ́, bàbá Shukura Ọlọ́ládé, bàbá Moise dára sí mi ọmọ dáadáa o. Àṣọjá sọmi òsìkà mi yọ̀ o, àṣọjá sọmi òsìkà mi yọ̀ o, àṣọjá sọmi o òsìkà mi yọ̀ o, àṣọjá sọmi òsìkà mi yọ̀ o, òsìkà máa yọ̀ ìṣe náà làṣọjá bọ́sì òsìkà máa yọ̀ ìṣe náà là Abdulrahman àṣọjá sọmi òsìkà Amọ̀nàzís àṣọjá sọmi o. Aláṣẹ Ramas Properties tó kárí ayé, ọkọ̀ Yẹtúndé bèbí, ọkọ̀ Rọ́fíà, bàbá Islamiyà, bàbá Waris, bàbá Sukura, bàbá Muiz, bàbá Mubarak, bàbá Muhammed. Oṣù kọ̀mọ́yọ̀ ìṣẹ́ná ọmọ Sukura àṣọjá sọmi òṣùkà Ramas bó ṣe bá máa ń lomi lókù o, wọ́n kẹ́ ẹ̀yà ìwọ̀n dákẹ́ ọ́. Ramas bó ṣe màmá ẹlòmí lókù o, wọ́n kẹ́ ẹ̀yà ìwọ̀n dákẹ́ ọ́. Kí ló pa náà o? Kí ló pa náà o? Ramas kí ló pa náà o? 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 Ẹnjìníà kí ló pa náà o? Sọ̀yídì mi o, ẹ̀dá tó mi lọ́lá, ẹ̀dá tó mọ̀ọ́lá, ẹ̀dá tó mọ̀ọ́lá o sí bàbá Lukumanu o, ẹ̀dá tó mọ̀ọ́lá o sí ọmọ táwa kálítù Abudu Kabiru ló ń ṣeré èrè àsálàtù o. Ẹ̀jìnà sàyìn ẹ̀dá tó mọ̀ọ́lá o sí nínú ayé sẹ́ sàyìn ọ̀rọ̀ rẹ̀ kọ́ rárá rárá rárá, ọ̀rọ̀ rẹ̀ kọ́ rárá. Èmi bá yín dúpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba tó mú yín rọ́jọ́ ìní. Ẹlẹ́yìn òṣìwájú oníwájú òkèyìn adúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ẹ̀dá tó mọ̀ ọ́la ò sí. Ọlọ́run ọba ló mọ̀ ọ́la o. Ẹnjìnà Saheed. Ọlá bàbá Lukman. Ọmọ alájà mi o. Bàbá àbíbá. Ó ń ná wa lásàlátù gidi gan ni bàbá Mùtíyá. Ẹ̀dá tó mọ̀ ọ́la ò sí nínú ayé. Ọlọ́run ọba ló mọ̀ ọ́la. Èdùmàrè tó darí yarí sí kìí ṣe lọ́dọ̀. Kó dákun má padà lẹ́yìn rẹ̀. Saheed bó ṣe ń dùn yìí, Ọlọ́run ò ní jẹ́ ó tán. Má fẹ́ rí ẹ sẹ́nu ọ̀tá. Ẹ̀dá tó mọ̀lá kọ́ má sọ pé wí fún kò gbọ́rọ̀ ni. Bàbá Lukumanu mi bàbá àbíbá ṣọgbọ́n náà kòtò rèé gẹ́gẹ́ rèé o. Ẹ̀dá tó mọ̀lá kòtò rèé sẹ́ gẹ́gẹ́ rèé o. Ẹ̀dá ọmọ ara ayé lé o Saheed ó ti dìwà wọn, ó ti dìṣẹ́ wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Má ṣe gbára lé wọn ọ̀dàlẹ̀. Bàbá Lukman má ṣe gbọ́kàn lé wọn o, wọn ò dá. Ọ̀tá tó lọ pẹ́ kó tó sílẹ̀ tó tẹ́ nílé lórí. Wọ́n ní kó wá sùn lé, irọ́ ni wọ́n fi pa. Bí pẹ́pẹ́ ẹ bá jókòó ta, omi ní fi ṣu. Ìpọ̀nrí ajá ò gbọ́dọ̀ tẹ́kùn ní bùbá. Abbas Saheed ṣùgbọ́n ó yàtọ̀ sí wọn jọ, ó yàtọ̀ sáwọn àgbà òfìfo. Kí ni mo wí? Ó yàtọ̀ sáwọn àgbà ẹ̀dá tó mọ̀lá. Ó yàtọ̀ sáwọn àgbà òfìfo tó ń dún woro woro woro. Bàbá Lukuman ọmọ alága táwọn kálí tù mí, ọmọ ọmọ òkú ni yàrá bó ṣe ń ṣe bẹ́bẹ́. Èyí tó mi ṣe lájọ́ ìní. Ọmọ rere àgbẹ̀yìn rẹ lójú ẹ lẹ́yìn rẹ bó bá ń bẹ nínú ayé kó o tún tó. Wà dàgbà wà fọwọ́ pa wà máa rówó ná ọmọ tó bá wá bí.
Wọ́n á lálùbáríkà ju tiẹ̀ lọ. Ẹ̀dá tó mọ̀ lásà ìdí mi bàbá mi ibà. Ọmọ onílé ńlá, onílé ńlá tó ń bẹ lábìjan, bàbá Lukuma, onílé ńlá tó ń bẹ ní Lẹ́kì, ó tún ń bẹ lábìjan. Èdùmàrè sátìrà mọ́ nìyẹn, ọba tó dá yẹn lọ́la kò ní bọ́lá náà jẹ́ láéláé. Máa sọ àfikún sọ. Ṣáyí ó yàtọ̀ sí wọn jọ, ó yàtọ̀ sáwọn àgbà òfìfo, ó yàtọ̀ sáwọn àgbà òfìfo. Ẹ̀dá tó mọ̀ la ó yàtọ̀ sáwọn àgbà òfìfo tó ń dún woro woro woro. Ọba tó dàbí Èdùmàrè tó ṣe mí ní mùmí ní abirùn aláàdúrójú ẹ̀ èbèrè ìdọ́lọ́run. Àwọn bàbá júwe júwe fún òtúlù ìdọ́lọ́run. Amúdánlélá èmi nípa ṣùkúrọ̀lélá bàbá tó dàbí Èdùmàrè tó ṣe mí ní mùmí ní abirùn aláàdúrójú ẹ̀ èbèrè ìdọ́lọ́run. Àwọn màmá júwe júwe fún òtúlù ìdọ́lọ́run. Ẹni sọ pé kò sọ́lọ́run tó ní kí la wí. Ẹni sọ pé kò sọ́lọ́run tó ní kí la wí. Ó bá ní wọ́n tún bára ló ṣe jẹ́ kó bá wí báyìí. Bàbá ńlá tó dálé ayé tó tóbi tó báyìí. Ó dáná ó tóbi dáfẹ́fẹ́, ó yẹ àtúntò yìí. Òye lọ́rùn rí dáfẹ́fẹ́ ń fẹ́ ta lórí rí báyìí. Kàlẹ́ ní ọkọ̀ fẹ́ bọ́lá wí jẹ́ kó ṣe ṣe báyìí. Alhamdulillah, èmi dúpẹ́ o, ṣukuralillah, bàbá tó dà mí. Ìmọ̀ ìtọ́sẹ̀ mi ní mòmí ní àbí. Àbájúwèjúwe, èdè yìí ọ̀dọ́ lọ́rùn mọ́. Ọba tó ń jẹ́ mi ní orúkọ tẹ̀ nǹkan ò jẹ́ rí. Ọba olóyè tó tóbi tẹ̀ nǹkan ò jẹ́ rí. Ó bá ní ńlá tó dàbí ní tẹ̀ nǹkan ò jẹ́ rí. Ó fagbára ńlá dára tẹ̀ nǹkan ò dárí. Lójúmọ́ lọ́lọ́run ṣe tẹ̀ nǹkan ò ṣe rí. Ọba tó sán mọ́ wa tó ìyá ó sì rí. Kódà sán mọ́ wa tó ká aṣọ ọ̀run lọ́wọ́ lè rí. Ọba àmúdánilá, èmi dúpẹ́ ṣúkúrálílá, ọba tó dà mí. Èdùmàrè tó ṣe mí ní mòmí ní àbíkú. Àbájúwèjúwe, èmi ní ọ̀dọ́ lọ́rùn mọ́. Èrè àsàlátù wá sí ìpèyè òfin ọlọ́run. Torí kò sọ́lọ́run ọba níbi tí tọyẹ tọjọ́ fún ṣàkóso fọ́mọ. Ọmọ Màdínà máa ti pè yàn fún ìyá lọ́rọ̀. Tó Máyégún àdínní. Bá mi tọ́jú Mọ́ndé ìbílẹ̀. Bá mi tọ́jú Olúwa Mọ́ndé dáadáa. Máyégún àdínní gangan. Wọ́n náà wà lásàlá tó Máyégún. Ṣàtìrì Máyégún bàbá lọ rere. Bá mi tọ́jú ojúlówó ọmọ sàtì àrẹwà. Máyégún gúdúgúdú kan. Ìyá nìkan. Abdulaziz Abdulrahman Máyégún àdínní. Kọ́ra bàtà bí ọ̀gá ọkùnrin kò gbẹ̀rún bẹ́ẹ̀ bí bàbá ìbọn tèmi. Máyégún gúdúgúdú kan. Ìyá nìkan. Lórí lóhùn ẹ̀mí. Máyégún bàbá lọ ẹ̀mí. Ẹ̀dúnáwó alásàlá àtúntò gidi gan. Ẹ̀dúnáwó alásàlá àtúntò gidi gan. Ibi tó ti lọ́wọ́ náà. Máyégún kí kò má bàjẹ́ láéláé. Ànáwó ìyẹn ti tẹ̀ wọ́n rere. Aṣọ́rọ̀ fún mi má yẹ ti ọkọ mi máyégún. Abdulaziz Abdulrahman Máyégún. Abdulaziz Abdulrahman Máyégún. Mo ti rí Máyégún àdínní ara yá. Mo ti rí Máyégún àdínní ara yá. Máyégún ló sọ̀rọ̀ mi ló ṣe. Torí pé Máyégún àdínní ni. Abdulaziz Abdulrahman Máyégún. Máyégún sọ bàbá sálá ránṣẹ́. Wọ́n bàbá sálá ránṣẹ́. Bàbá sálá ránṣẹ́. Wọ́n bàbá sálá ránṣẹ́. Nígbà tó ń jẹ́ ọmọdé, tó ń jẹ́ ọmọdé, tó ń jẹ́ ọmọdé lọ́dí náà. Kò sábà sálá. Bàbá láti ní wọ́n bàbá sálá ránṣẹ́. Máyégún wọ́n bàbá sálá ránṣẹ́. Bàbá Lámídé. Bàbá Ṣéhù Tìjàní. Máyégún nígbà tó ń jẹ́ ọmọdé, tó ń jẹ́ ọmọdé, tó ń jẹ́ ọmọdé. Bàbá Ṣéhù kò sábà sálá. Àsálàtù ní wàá ṣe títí ayé rẹ̀. Bàbá Tìjàní mo ọmọ ló máa tẹ̀lé. Àsálàtù ní wàá ṣe títí ayé rẹ̀. Máyégún ọmọ ló máa tẹ̀lé bàbá. Máyégún ti tún bọ̀ lára ó yọ sí wa. Máyégún wa nínú olórí ire. Bàbá Ṣéhù Tìjàní bàbá Ọlámídé. Bámi ṣẹ́gun Sàùtí Arẹwà ọba ní lọ́la. Máyégún ti bọ̀ lára ó yọ sí wa. Ìpìlẹ̀ àlàó máa láìka o. Máyégún mọ̀ máa lọ. Ó nà mí lọ́wọ́. Ó ná gbọ́ alásàlátù gidi gan. Máyégún, Máyégún màmí nìní. Máyégún ti tún bọ̀ náírà. Ó yọ sí wa o. Máyégún ti tún bọ̀ náírà. Ó yọ sí wa o. Máyégún tí wàá bá bọ̀ sí. Máyégún wá o. Bàbá Lámídé tí wàá bá bọ̀ yá. Máyégún wá o. Bàbá Ṣéhù Tìjàní Máyégún ẹṣẹ́ àdùn ló ń gbẹ̀yìn. Máyégún àdùn ló máa gbẹ̀yìn. Máyégún tí wàá bá tilẹ̀kùn mọ́ ẹ sílẹ̀ o. Máyégún tí wàá bá tilẹ̀kùn mọ́ ẹ sílẹ̀ o. Àdùn ló ń gbẹ̀yìn. Máyégún sọ tìrì náà, ó ti náwó nìyẹn.
Ó ti náwó nìyẹn. Ó ti náwó nìyẹn. Ó ti náwó nìyẹn. Ó ti náwó nìyẹn. Ó ti náwó nìyẹn. Ó ti náwó nìyẹn. Ó ti náwó nìyẹn.
Àtijọ́ ọkọ̀ mọ̀ọ́sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan dúpẹ́. Máyégún bàbá lọ. Bàbá Ọlámídé, bàbá Ṣéhù Tìjàní, ó tún lọ́wọ́ náà. Sàdíkì bàbá bàjẹ́ láéláé. Ó ti ń dára báyìí, iná Máyégún àìní dára mọ́. Débi.
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo tí bàtà ìmọ̀ṣẹ́ bí. Máyégún bá lẹ́rọ má ṣe é. Bí kò sì kò sí, ó sì ṣàṣìṣe. Máyégún máa ṣe àníṣe ló ṣe náà bí owó bẹ̀bẹ̀ mo ṣe níbẹ̀. Máyégún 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 lọ́rọ̀ má ṣe é. Bí kò sì kò sí, ó sì ṣàṣìṣe. Bàbá Ọlámídé ọ̀pẹ́lẹ̀ torí ìrọ̀pọ̀ torí ìrọ̀pọ̀ ojú ọ̀dà ti dá òsì lọ́wọ́. Máyégún ẹni bá rọ̀kùn rọ̀ ẹ́ bàbá rọ̀kùn rọ̀ àwa ní aláìsí wọn kò ṣe lásán. Máyégún ẹni bá rọ̀kùn rọ̀ ẹ́ bàbá rọ̀kùn rọ̀ ẹ́ àwa ní aláìsí wọn kò ṣe lásán. Bàbá Lámídé mo bá ròde bàbá ṣé ó ti dání bá mi tọ́jú àbúrò oníkan. Máyégún bá mi tọ́jú rọ́ọ̀nì tèmi, Mọ́ndé ilẹ̀ mi, bá mi tọ́jú Mọ́ndé, ọ̀pọ̀lọpọ̀ Mọ́ndé. Máyégún bá mi tọ́jú Mọ́ndé kúlẹ̀ dáadáa, ó ń bẹ níbi kò sí níbi àwọn gbọ́dọ̀ má kì í. Mọ́ndé kúlẹ̀, olóore àwa ni, ó ti ń dára báyìí ná, àyídára mọ́. Ètùmọ̀ ìfọ́nì sọ̀rọ̀ rẹ̀ láéláé, àníkọ́ lẹ́rù má ṣe yí. Ramas ló sanwó mi, aláṣẹ Ramas Properties Nigeria Limited, ìjọba ìyàwó. Rama pàṣẹ ìrọ̀. Àwọn olùkọ́ lórí ọ̀dọ́. Àwọn kábílù mi rí lọ́lá. Bámi tọ́jú Jámì Ògúnbàjò. Bámi tọ́jú Yẹmí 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 Ògúnbàjò. Pàṣẹ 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 ìrọ̀. Bámi tọ́jú Àbáṣ dáadáa. Sínú bàbá báyìí rẹ̀ tó. Bílíbílí bí omi àpò. Báyìí rẹ̀ tó. Bámi tọ́jú sẹ́pẹ̀ olóyè kan láti.
Láti Mẹ́kà. Làwọn sì gòkè lọ. Oníwọ̀nù yẹ sáyìn sọ́rọ̀ ẹ̀. Ọba jíjí yẹ gbàdúrà ẹ̀. Ìdílé bàbá jẹ́ lórí ọmọ. Ìdílé ìyá jẹ́ lórí ọmọ. Láwùjọ rẹ̀ bàbá fún ẹ lọ́rọ̀ sọ.
Abudu Ramani mi bàbá rẹ̀. Ọmọ Azeez o. Aláṣẹ Ramas Property. Ọkọ̀ yẹn tún dé mọ́ bàròdò. Ọkọ̀ alájà Ráfíyàtù o. Bàbá Ìsúlámíyà mi o. Ayọ̀mídé. Ọmọ orí tó ká kó búra tù o. Àdìjátù mi orí tó kẹ́. Ọmọ ọmọ kú. Èdùmàrè kò bá wa dúró ti màmá o. Ramani o. Ọmọ Azeez mi. Ramas bínú bínú jẹ́ kó máa bínú. Gbogbo pẹ̀gànpẹ̀gàn jẹ́ kó máa pẹ̀gàn. Gbogbo bínú bínú jẹ́ kó máa bínú. Abdulrahman gbogbo pẹ̀gànpẹ̀gàn jẹ́ kó máa pẹ̀gàn. Ewúrẹ́ tó bínú tó fẹsẹ̀ alẹ̀. Bàbá sọ fún wọn kí ló fẹ́ bolówó ẹ̀ṣọ́. Àgùntàn tó bínú tó fẹsẹ̀ alẹ̀. Ramas wí fún wọn kí ló fẹ́ bolówó ẹ̀ṣọ́. Àlọ́ ti jù wọ́n lọ náà wọ́n lè bá a. Bámi tọ́jú Máyégún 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 baálẹ̀ baálẹ̀ lónìlú baálẹ̀ ọkọ̀ lù ṣe bàbá ló lè rè kó baálẹ̀ o Abdulrahman Miasis aláṣẹ Ramas Properties ọkọ̀ Yétúndé yóò jọba o ta ìjọba kọ́. Ramas yóò jọba o ta ìjọba kọ́ yóò jọba. Bámi tájú Sùlàìmán dáadáa, bámi tájú owó làbí Ramas tẹ́nìyàn bá dára púpọ̀. Ayé ariwi. Ramas tẹ́nìyàn bá dára púpọ̀. Ayé ariwi. Àgàgà tó bá tún búrẹ́ wá ìyẹn gan lógún. Ẹni tó ń ṣe dáadáa títẹ̀ ìwé tàgbà máa ń pọ́nlé. Báwọn kan bá ti ń ṣe èso bẹ́ẹ̀ máa jẹun lọ. Àwọn kan á tún bá pé bọ̀ lọ kí ló ń bá ká. Ọkọ̀ Yétúndé mami kan máa ṣeré lọ. Àwọn tó ń bú wa lẹ́yìn yóò padà wá túbà. Ẹnu ti gbín wọ́n fi boríṣà tó ń fọ́nbù. Wọ́n dẹ̀ sì máa fẹnu náà wọ́n gbolẹ̀ wọ́n wá jẹ́ntù. Wọ́n sì máa wá báyìí nínú kásù rẹ̀ fún rescue. Ramas yẹ̀pẹ̀rẹ̀ kéku wá sí o. Òyìnbó onílẹ̀ yẹ̀pẹ̀rẹ̀ kéku wá sí o. Wọ́n máa yẹ̀pẹ̀rẹ̀ Alhaji Rahman lọ́dọ̀ tiwa o. Yẹ̀pẹ̀rẹ̀ kéku wá sí. Ọmọ sis tó ń wo ọmọ ẹ̀ tó tún wo ọmọ lọ́mọ sí. Yẹ̀pẹ̀rẹ̀ kéku wá sí. Ọmọ late Honourable Rahman Ramax. Ọmọ Abdulaziz aláṣẹ Rahman Properties tó kárí ayé. Former Lagos State House of Assembly. Alágbára ni ó ti ń dára báyìí ná. Àní dára mọ́ Èdùmàrè má fi sọ̀rọ̀ yìí láéláé. Alágbára làwa, alágbára làwa kí o. Àdùràmá mi bá mi jájú Máyégún Àdínì o. Máyégún bàbá Yétúndé, bàbá Ṣéhùn Amádà Tìjání, bàbá Ibrahima. Baálẹ̀ lónìí ìlú, ọba ló lè rẹ̀kọ́, àní yóò jọba o. Jọ ìjọba kọ́ yóò jọba. Jọ ìjọba kọ́ yóò jọba. Jọ ìjọba kọ́ yóò jọba. Ìgbà bá ti fọ́, ìgbà bá ti fọ́ ti lọ mi tí yóò dá. Báwọn bá ti sàn ti lọ mi. Ramax nọ́mbà tí yóò dá, nọ́mbà tí yóò dá lọ́rùn máa fi tẹ̀ ọ́ lára o. Aláṣẹ Ramas ó ti lówó rí kò lówó mọ́, nọ́mbà tí yóò dá ni. Ọkọ̀ Yẹtúndé ó ti lọ́lá rí kò lọ́lá mọ́, nọ́mbà tí yóò dá. Ọkọ̀ Ráfíà ó ti bímọ rí kò lọ́mọ láyé mọ́, nọ́mbà tí yóò dá ni. Ramas nọ́mbà tí yóò dá, nọ́mbà tí yóò dá lọ́rùn máa fi tẹ̀ ọ́ lọ́rọ̀ o. Ramas bá mi tọ́jú Máyégún. Àlùjù alájà látùlẹ̀ gbọ́lẹ̀ jòkó tẹ̀tẹ̀rẹ̀ ìṣòro. Abúdúkọ̀ Abiru ló ń ṣeré eré àṣàlátù o. Abdulrahman mi Abdulaziz ọmọlẹ́tà Abdulrahman. Bámi tọ́jú Abíyọ́dún aláṣẹ Ramas Properties tó kárí ayé. Olówó orí Yétúndé, olówó orí Rọ́fíà. Bàbá Ìsìlá Ayọ̀mídé, bàbá Idrisu Akóredé. Ọlá bàbá Sukura tùmí, Sukura Ọlọ́ládé. Rama sọ̀rọ̀ rẹ̀ kọ́ rárá rárá rárá, ọ̀rọ̀ rẹ̀ kọ́ rárá. Rama tó ń péjọ sọ, tó ń péjọ rò, tó ń péjọ sọ, tó ń péjọ rò, ọ̀rọ̀ rẹ̀ kọ́ náà ń péjọ rò. Allahumma salli ala sayyidina Muhammad salli.
Tó tó gbogbo nǹkan tó tó ó ti wá tó ẹ lọ. Ìwọ wá fọkàn balẹ̀ gẹ́gẹ́ sọ́dọ̀ Ọlọ́run wípé àlàkà fàání Ọlọ́run tóbi, àlàkà fàání Ọlọ́run tóbi. Fìjẹ́ fìjẹ́ ó ti gbòòrò tó tó, ó ti róhun tó tó, gbogbo nǹkan tó tó ó ti wá tó ẹ lọ. Ìwọ wá fọkàn balẹ̀ gẹ́gẹ́ sọ́dọ̀ Ọlọ́run rẹ. Pàlàkà fàání Ọlọ́run tóbi o, àlàkà fàání Ọlọ́run tóbi. Fìjẹ́ ijó ti yá o, gbéra nílẹ̀ kò dìde. Fìjẹ́ ijó ti yá, gbéra nílẹ̀ kò dìde. Fìjẹ́ ijó apá ní fẹlẹ́dùmarè yọba. Torí pé lẹ́yìn òsì wájú oníwájú ó kẹ̀yìn ní fìjì àlàkà fàání Ọlọ́run tóbi o, àlàkà fàání.
Ọlọ́run tóbi.
Fìjẹ́ amániyàn sí yá, ó ti sin màmá rẹ̀ o. Fìjẹ́ ọmọnìyàn sí yá, tóró ti sin màmá rẹ̀ o. Fìjẹ́ bàbá wọn lọ́lùwà. Fìjẹ́ ọmọnìyàn sí yá, sàmì.
Ọmọ ni ó sì yá, ó ti fi màmá rẹ̀. Ọmọ ni ó sì yá, ó ti fi màmá rẹ̀. Bàbá Ọlọ́run wá, ọmọ ni ó sì yá.
Fìjẹ́ ọmọnìyàn sí yá, tóró ti sin màmá rẹ̀ o. Bàbá wọn lọ́lùwà. Fìjẹ́ ọmọ ni ó sì yá, sàmì. Ọmọ ni ó sì yá, ó ti sin màmá rẹ̀ o. Fìjẹ́ ọmọ ni ó sì yá, ó ti sin màmá rẹ̀ o. Fìjẹ́ bàbá wọn lọ́lùwà. Ṣáì ọmọ ni ó sì yá. Ijó òkú gbọ́rí, òkú gbọ́rí wọn ò lè dìde. Wàkílá òkú wá ìwọ. Wọn ò mọ̀mọ́ lè bára lọ. Mama Saheed kò lè dá wa lọ́mọ́. Ọmọ rẹ̀ ló ń dáhùn fún. Ṣé mọ̀lá? Wàkílà tún mi. Ṣé gbọ́ ọmọ ni ó sì yá? Ó ti sin bàbá rẹ̀ o.
Ọmọ ni ó sì yá, ó ti fi màmá rẹ̀. Ọmọ wa lọ́ọ̀dún wá, ọmọ ni ó sì yá.
Wàkílà ìjó kan o, ìjó kan o, ìjó yá, ìjó yá, ìmọ̀ wí ìjó yá. Mama Saheed, Mama Sakira, wájú jù ọpẹ́ o, wájú jù ọpẹ́ o, ìjó yá. Alájà wákìlá tì o, ìjó yá. Mama Saheed, Mama Sakira, ìjó yá. Màmá mi gbéra nílẹ̀ kó dìde o, ìjó yá. Ìjó kan o, ìjó yá. Alájà wọ̀kí láti ìjó yá. Alájà wọ̀kí láti ìjó yá.
Olórúkọ màmá wa. Wàkílà olórúkọ màmá wa ni. Màmá Ẹnjìnà Saheed o. Wàkílà tún Màmá Ẹnjìnà Saheed o. Kí ni wọ́n wí ìjọya? Amúnúgbà Abiru ló ń ṣeré èrè àsálàtù o. Alájà táwọn kálítù ẹni o, ẹni rere ni. Táwọn kálítù ẹni rere ni. Ọlá màmá Saheed ẹni, ẹni rere ni. Táwọn kálítù ẹni rere ni. Ọlá màmá Sákìràtù ẹni o, ẹni rere ni. Táwọn kálítù ẹni rere ni. Táwa tó yọ lókèrè o. Màmá yọ lókèrè, ara ṣe bọ́sù ló lẹ́tẹ́tẹ́. Táwọn kálítù ẹni rere ni. Yétúndé bẹ̀bí ló ná mi lọ́wọ́lọ́wọ́ àyà Saheed o, àyà ẹnjìníà. Ọwọ́ Ọlọ́run ń bẹ lára rẹ̀ Yétúndé bẹ̀bí. Ọwọ́ Saheed ń bẹ lára rẹ̀ Yétúndé bẹ̀bí. Èdùmàrè sátìrà mọ́nì ọba tó dá yẹn lọ́lá kò ní pọ́lá náà lọ́rẹ̀ ò láéláé Yétúndé. Gbogbo Yétúndé bèbí, Yétúndé bèbí. Ajẹ́njìnà Saheed Yétúndé bèbí. Ọmọ alájà táwa Yétúndé bèbí. Ọmọ alájà táwa Kálítù Yétúndé bèbí. Saheed ló ń náwó màmá lọ́wọ́lọ́wọ́ nọmba 1. Ó ń náwó màmá, ó ń náwó lórí ẹbí. Táwa Kálítù mi yọ, ó mọ̀mọ́ kú lédè mọ̀dà rẹ̀ màmá tó rẹ̀ lé ogbó. Alájà mọ̀wákìlá ibi tó wọn bá wà ilẹ̀ rẹ̀ ni. Wọ́n mọ rere lẹ́yìn rẹ̀ o, wọ́n mọ rere lẹ́yìn rẹ̀ o, tí wọ́n ṣe dáadáa, wọ́n tún ṣàdúrà lójoojúmọ́, wọ́n ṣe sàárà. Ibi tó wọn bá wà ilẹ̀ rẹ̀ ni. Apá ọ̀tún Elédùmarè ọba ní kó dé sí. Wàkílà wàkílà màmá olóore kú o, olóore lọ, olóore kú, olóore lọ, kò máa ma pọ́n mi ò kérú tòdò, olóore lọ, olóore kú o, olóore lọ, olóore kú, olóore lọ, kò máa ma pọ́n mi ò kérú tòdò, olóore lọ, ó dìgbà o. Alájà wá kí láti ní ibi tó bá wà ilẹ̀ rẹ̀ ni. Màmá táwọn kálítù, alájà táwọn kálítù mi màmá Saheed, màmá Sakira. Ó ti ń dára báyìí iná, àní dára mọ́ Èdùmàrè kò má gbé báyẹn láéláé sàmì kò ṣe. Ó ti sìnkú mọ́dà rẹ̀ o, ọmọ ṣerú ẹ̀ fún ẹ bó o bá dàgbà tó fọwọ́ pa o. Tí o tún fòrí kíjọ́ bí o, ọjọ́ tó bá yá ìrọ̀rùn ló máa jẹ́. Èdùmàrè sátìrà mọ́nìyàn bá o. Kó ṣe kún ní sinmi fún màmá wa wàkílà tù mí, wàkílà olóore kù chai olóore lọ, kó máa máa pa mí o kérú tòdò, olóore lọ, olóore kú o, olóore lọ, olóore kú, olóore lọ, kó máa máa pa mí o kérú tòdò, olóore lọ. Alájà mi táwà ìyá ẹlẹ́ja dídí. Ọmọkùn lédè mọ́dà rẹ̀ ìyá ẹlẹ́ja dídí. Màmá dé, aya dé, ẹ ṣé mo dúpẹ́. Ó náwó táwa kálítù o. Ìyá ẹlẹ́ja dídí táwa ìyá ẹlẹ́ja dídí, ìyá ẹlẹ́ja dídí. Mama Saheed ìyá ẹlẹ́ja dídí. Ọlá Mama Saheed ìyá ẹlẹ́ja dídí. Màmá nù wá lásán láti wọ́n ṣeun ìyá ẹlẹ́ja dídí. Màmá nù wá lásán láti wọ́n ṣeun ìyá ẹlẹ́ja dídí. Ọlá Mama Saheed ìyá ẹlẹ́ja dídí. Màmá Sakiratu mi o ìyá ẹlẹ́ja dídí. Màmá Sakiratu mi o ìyá ẹlẹ́ja dídí. Màmá Sakiratu mi o ìyá ẹlẹ́ja dídí. Ọmọ màmá oníbọ́ọ̀lì ìyá ẹlẹ́ja dídí. Ọmọ màmá oníbọ́ọ̀lì ìyá ẹlẹ́ja dídí. Wàkílà màmá olóore kú, olóore lọ, kò màmá pọ́n mi ò kérú tòdò, olóore lọ, olóore kú o, Olóore lọ. Kò máa ma pọ́n mi òkèrú tòdò olóore lọ. Wá táwọn kàlítù o, ọmọ ni yóò sì yẹ. Ó ti sin màmá rẹ̀ o. Táwa ọmọ ni yóò sì yẹ. Ó ti sin màmá rẹ̀ o. Màmá Sàyí tó bá wọn lọ olúwa mi olúwa. Ọmọ ni yóò sì yẹ. Màmá Junior ọmọ ni yóò sì yẹ. Ó ti sin màmá rẹ̀ o. Táwa ọmọ ni yóò sì yẹ. Ó ti sin màmá rẹ̀ o. Kálítù bó bá wọlé olúwa. Ọmọ ni yóò sì yẹ. Yétúndé bèbí, Yétúndé bèbí. Aya Saheed ọmọ táwa Kálítù, Yétúndé bèbí. Yétúndé ò tọrọ aṣọ lọ́wọ́ wọn ṣàṣàgélé. Aya Saheed ò tọrọ ẹ̀wù wọn lọ́dọ̀ wọn Yétúndé ṣàṣàgélé. Bí wọn lógún ẹrú. Yétúndé oníwò bẹ̀ ṣàṣàgélé. Bí wọn ní ọ̀bà àgbà. Yétúndé lọ́kọ̀ ọ̀yá wọn ṣàṣàgélé. Saheed ló sọ fún mi pé Yétúndé ò bá torogún wá, ò bá torogún wáyé. Saheed ló wí bẹ́ẹ̀, ọmọ táwa Kálítù o. Ó ní kí n wí pé Yétúndé ò bá torogún wá, ò bá torogún wá. Kọ́mọ̀ bọ́jọ́ rẹ̀ sọ̀kọ̀, kọ́mọ̀ bọ́jọ́ rẹ̀ ṣèjọ́, bọ́ọ̀rọ̀ jí ẹ̀fẹ̀ ni tí ò fẹ́ràn ẹ̀. Ò bá torogún wáyé, Yétúndé ò bá torogún wáyé. Yétúndé bíbí ayọ̀ ẹ̀dá tó mọ̀ ọ́la, ẹ̀dá tó mọ̀ ọ́la. Ayọ̀ ẹ̀dá tó mọ̀ ọ́la, ẹ̀dá tó mọ̀ ọ́la. Saheed ọmọ táwa Kálítù, ẹ̀dá tó mọ̀ ọ́la. Saheed ọmọ táwa Kálítù, ẹ̀dá tó mọ̀ ọ́la. Yétúndé bẹ̀bí o ti lọ pírítì jù, ògọ́lùwà búyà ó yọ lára rẹ̀. Yétúndé o ti lọ báyìí, ògọ́lùwà búyà ó yọ lára rẹ̀. Amọ̀mọ̀kú lọ́dọ̀, màmá tó rẹ̀ lógbó, alájọwà kí látùwọ̀, màmá táwa Kálítù mi, táwa Kálítù, ọlá màmá Saheed,
Ọmọdé sọ́gbẹ́ o.
màmá Sákìrọ̀tù o, Saheed ọkọ̀ Yétúndé o, Saheed ọkọ̀ Yétúndé, Saheed ọkọ̀ Yétúndé o, Saheed.